Ẹ wá wo bí King Dr. Saheed Òṣùpá ṣe dé ojú agbo ní ìlú Èkó, tí ọmọdé tàgbàlagbà, tọkùnrin tóbìnrin ló nífẹ̀ẹ́ sí ọba orin. Ẹ máa bá wa ká lọ.
Gbogbo aláṣẹ tó lábẹ́. Àlàáfíà yẹn ní Èkó ayé mọ́lù lórílẹ̀. Ẹnjìnìà Gàdáfì gbogbo Ìjẹ̀ṣà, mo kí ẹ. Ṣọlẹ̀ bọ̀. Irúmọlẹ̀ tó pinnu tó pọ́wọ́ tó pálùbáríkà. Àgbáwo tó jẹ sàámà. Ó fi ti bí ṣeré. Ó bá ṣẹ̀yẹ̀ wò. Ó ti gọ̀rọ̀gọ̀. Ó lọlẹ̀ wù. Ọmọ ọba kú jọ̀wọ́ rẹ̀, kú jọ̀wọ́ rẹ̀, àrùn jọ̀wọ́ rẹ̀, àṣírí jọ̀wọ́ rẹ̀. Àlẹ́àjì Dr. Saheed Òṣùpá, kí làwọn ọ̀tá ẹrú tọ́lọ́rùn wọ̀ wọ́n? Sọ́run pósí ni. Adé ní pósí ọ̀tàbọ̀, ṣé bàbá tí wọ́n ní kú kàn? Jàkí ní fẹ́ ta ló ní kó pọ̀ wẹ̀rẹ̀ wọ́n ló sọ bẹ́ẹ̀. Olórí táwọn kú kílẹ̀ tó mọ kíngí kíngí àgbáwo. Ọ̀pá mọ̀yàn ó mọ bá rin. Àgbáwo mi ò ní wá etí kan kò ní ṣẹ́ mi ẹ̀ fún mi.
Ẹni tí ò lágbára tó lórí ló fẹ́ fi bá ẹ jà.
Ṣé lè bọ̀? God bless you. Sílẹ̀, wọ́n ló wọlé, ó dúró dáadáa, ó fẹsẹ̀ múlẹ̀. Ṣọlẹ̀ bọ̀. Bàbá ti rí ṣọlẹ̀ bọ̀, ti rí ẹ̀mí àlùpẹ́jù. Bẹ́ẹ̀ni. Sílẹ̀, kíkí kíkí ọ̀gá bẹ́bí wẹ́dì. Ọ̀gá. I see you, I see money. Tó bá ti rá bó orí fọkùn ẹ balẹ̀. Ó dúró dáadáa, ó fẹsẹ̀ múlẹ̀. Àlàyé ọlọ́rọ̀.